Ekpọnmwẹ ma ya rre o, urhomwẹ ke ne Osa mwẹ. Ekpọnmwẹ ma ya rre o, urhomwẹ ke ne Osa mwẹ. Osa sẹ na ga, Osa sẹ na ro. Wẹ sẹ Baba o, ne u na ya mwẹ ya gie unu ọma o, dọmọ o.
Dọmọ, dọmọ, dọmọ Baba.
Ekpọnmwẹ ya.
Ekpọnmwẹ ọ ke ne uwẹ o.
Wẹ sẹ Baba o.
Wẹ sẹ, wẹ sẹ, wẹ sẹ Baba.
Ọ ke ne Osa.
Urhomwẹ ọ ke ne uwẹ o.
Dọmọ Baba o.
Dọmọ, dọmọ, dọmọ Baba. Ekpọnmwẹ ọ ke ne uwẹ o.
Wẹ sẹ Baba.
Wẹ sẹ, wẹ sẹ, wẹ sẹ Baba. Urhomwẹ ọ ke ne uwẹ o.
Dọmọ, dọmọ, dọmọ Baba. Wẹ sẹ o Jihova. Agbọn ne ima ye na, ẹtin wẹ ma ya rrọọ o. Wẹ sẹ o Jihova. A ye vbe uwẹ o, a ye vbe Osa mwẹ o. Ẹghi rre agbọn kẹ emwi dee o. A ye vbe Osa mwẹ o. Dọmọ o.
Dọmọ, dọmọ, dọmọ Baba. Ekpọnmwẹ ọ ke ne uwẹ o.
Uwẹ sẹ Baba.
Wẹ sẹ, wẹ sẹ, wẹ sẹ Baba. Urhomwẹ ọ ke ne uwẹ o.
Dọmọ Baba o.
Dọmọ, dọmọ, dọmọ Baba. Ekpọnmwẹ ọ ke ne uwẹ o.
Uwẹ sẹ Baba.
Wẹ sẹ, wẹ sẹ, wẹ sẹ Baba. Urhomwẹ ọ ke ne uwẹ o.
Osakioduwa. Ai. Ọ ye egbe bọbọ mwẹ o.
Ẹsosa agbọn, inu mẹ gha ta, itohan hẹ, inu mẹ gha yere. Ẹsosa agbọn, inu mẹ gha ta, itohan hẹ, inu mẹ gha yere.
Eghọghọ nọ si Jesu, ọfurre nọ si Jesu, ne ọ deba ma rere. Isẹ, isẹ, isẹ o. Ọ ka wẹ egbe ra, ọ gha vbe sẹtin wẹ. Jesu ne ọ wẹ emwi ya o, ọ gha vbe sẹtin wẹ. Enọ yọ ye, enọ yọ ye o, Jesu mwẹ o, ọ ma fi werriẹ. Ọ bu yi mwẹ o, ọ ma fi werriẹ. Enọ yọ ye.
Enọ